Àkọ́kọ́ nìyẹn, ìfẹ́. Ìkejì, o ní láti jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Let that person be your friend. Tó jẹ́ wípé tó o bá rí within one hour, wàá fẹ́ check on her, wàá fẹ́ check on him, wàá fẹ́ béèrè ẹ̀, wàá sì máa miss ẹ̀. Tẹ́ bá jọ wà nínú ilé, ẹ̀ ní mix ara yín as hatred. Inú mi máa dùn pé ẹ jọ wà pọ̀, ìgbépọ̀ yín, ẹ jọ ń bára yín ṣe. Jẹ́ kí ẹni yẹn kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Let that person be your friend. Kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ara yín ni. Wàá rí ọkọ àtìyàwó mi. Ọ̀rẹ́ ara wọn ni wọ́n. Ọkọ ò ní ọ̀rẹ́ níta, ìyàwó ò ní ọ̀rẹ́ níta. Àwọn méjèèjì ní ọ̀rẹ́ ara wọn. Ẹlòmíì wà bẹ́ẹ̀, ẹlòmíì kò dẹ̀ sí bẹ́ẹ̀, àmọ́ tó bá ti ó ní ọ̀rẹ́ títí ẹ̀. Àmọ́ tó bá dénú lẹ́, ọ̀rẹ́ ẹ̀ ní ọkọ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní ìyàwó ẹ̀. Ìfẹ́ ti dúró, ó tún wá jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, better understanding. Ẹ má lack of understanding láàrin ẹ̀yin méjèèjì. Tí ẹ bá ti ní understanding, tí wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ó ti mọ̀ pé ìyàwó ẹ̀ máa tètè bínú. Tí wọ́n kọ́ ó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, o kò má sọ̀rọ̀ jàùjàù ni, ìyàwó ẹ̀ ò dẹ̀ fẹ́. Ó lè máa fún yín problem nínú home yín if you lack of understanding between each other. Understanding yín wà very, very, very important. Ẹ gbọ́dọ̀ ní àgbọ́yé pọ̀ pẹ̀lú ara yín nínú ilé. Ẹ gbọ́dọ̀ ní understanding. Kó mọ ìyàwó mi ìgbà tó need gift, surprise, nígbà tó ń bínú tí mo lè fi nǹkan tù ú. Ọkọ mi, ah, oúnjẹ báyìí ló máa like àti jọjà o. Àmọ́ tó bá ti dé, ó like láti bá nǹkan báyìí. O ní láti mọ̀ nípa ọkọ ẹ. Understanding is very, very important. Tẹ bá lack of understanding, ìgbéyàwó yẹn ò lè work. Sùúrù. Ìwọ tẹríba fẹ́nìkan, ìwọ tẹríba fẹ́nìkan. Lára ìwà, that is four. Ẹ fi ìwà, ẹ fi gbé pẹ̀lú understanding. Ó wà lára understanding ní ìwà ìrẹ̀lẹ̀, ìsọ̀rọ̀ sí. Obìnrin deserve respect, ọkùnrin deserve respect. Don't think because o gbé obìnrin sílé, o ò lè fún ní respect ẹ̀. Mm-mm. Má nítorí pé ìwọ ló ń bá a sùn, ìwọ ló ń sanwó oúnjẹ, ìwọ ló ń ṣe, o ò ní respect obìnrin yẹn. Obìnrin deserve respect. Ìyàwó tó gbé sílé, ó deserve respect. Ìwọ ọkùnrin ní láti respect ìyàwó yẹn. Ọkọ yẹn náà, ó ní láti respect opinion. Kò ń ṣe gbogbo nǹkan náà ni ẹ máa fi bínú láàrin ọkọ àtìyàwó. Anything, ọkùnrin mi àti pick it up, anything mi, obìnrin mi àti pick it up. But tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, understanding ló máa ń pè wọ́n papọ̀. Ẹnìkan máa sọ pé wọ́n á máa ṣe báyìí. Understanding is very important.
Sùúrù, ìtẹ́lọ́rùn, má ní ojú kòkòrò. Pọ́n ọkọ ẹ lé, respect ọkọ ẹ. Ọkọ, pọ́n ìyàwó ẹ lé, respect ìyàwó ẹ níta, láàrin àdúgbò, láàrin àwọn ọ̀rẹ́. Ìwọ obìnrin, be contented. Ìwọ ọkùnrin, lọ ní ìtẹ́lọ́rùn. Má fi ọkọ ẹ gbé ọkọ ọlọ́kọ àbí ọkùnrin kankan níta. Ìwọ ọkùnrin, má fi ìyàwó ẹ wí ẹnikẹ́ni níta. Má wo ìyàwó ẹ ṣùṣùṣù kó má compare ìyàwó ẹ pẹ̀lú aráalé kejì. Má compare ìyàwó ẹ lójú ẹ. Má compare ọkọ ẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ọkọ ẹ gbọ́dọ̀ di ọkọ ẹ.
Number five, iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe, iṣẹ́ tí obìnrin yẹn ń ṣe. Ṣé ọkùnrin yẹn ò kì í ṣe ọ̀lẹ? Nítorí wípé tó o bá dénú ìgbéyàwó tí kò bá sí owó àbí oúnjẹ tó máa jẹ, ìdààmú ńlá mi tún nìyẹn. Báwo ni ọkọ yẹn ṣe ń ṣiṣẹ́ sí? Báwo ló ṣe ní ẹ̀mí ìtara jẹ́ sí? Báwo ni obìnrin yẹn ṣe ń ṣiṣẹ́ sí? Báwo ló ṣe ní ẹ̀mí ìtara jẹ́ sí? Nítorí pé tẹ́ ẹ bá fẹ́ ra yín, inú bẹ̀lẹ̀ ti máa máa jẹ tí kò ní sí ìdààmú. That is it. Number five.